Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Mo dúpẹ́ Olúwa pé mo rí ọ láti máa sá wá bá. Mo dúpẹ́ Olúwa pé mo rí ọ láti máa fẹ́ fọ̀rọ̀ lọ. Mo dúpẹ́ o Jésù pé mo rí ọ láti máa sá wá bá. Mo máa dúpẹ́ o Jésù pé mo rí ọ láti máa fọ̀rọ̀ lọ. Bẹ́ẹ̀ ni o, ṣẹ́yìn náà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba nítorí pé ó fàyè sílẹ̀ láti wá bá kẹsàn gbogbo ẹ̀dùn ọkàn yín fún un, ó sì ń dáhùn. Àbí ṣé kí n dáhùn ni? Ó kúkú ń dáhùn. Tí kì bá ṣe pé ń dáhùn ni, ayé bá máa ti kẹ́rù wa dà sígbó, máa ti kẹ́rù wa dà sí kòtò, wọn àbá ti gbàgbé wa. Kí ni irú àwa kí làbá jẹ́, kí làbá máa sọ lọ́jọ́ tèní? Ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́run Ọba tó fún wa láǹfààní àti oore ọ̀fẹ́ láti wá máa bá òun, láti sọ ẹ̀dùn ọkàn wa fún un, ó sì ń dáhùn lóòrèkóòrè, yálà nípa titara wa ni, nípa tẹ̀bí wa ni, nípa torílẹ̀-èdè ni, Ọlọ́run bá kú ń dáhùn. Ẹ kú gbìyànjú, àkókò lè dá tí gbogbo wa ń bá káàkiri. Adéjọkẹ́ Bákàrè ló máa ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí yìí. A kú ìsinmi, àbí sẹ́yìn ò sí nísinmi ni? Ọ̀pọ̀lọpọ̀ wọn tán fún nísinmi wọn kàn lọ gba káàdì ìdìbò wọn. Ọ̀pọ̀lọpọ̀ wà nílé, ẹlòmíì ti gba káàdì ẹ̀ tẹ́lẹ̀, oore ọ̀fẹ́ ló jẹ́ fún ọyá jókòó sílé. Àwọn ìpínlẹ̀ tó ti fún wọn láǹfààní pé kàn lọ gba káàdì ìdìbò, ẹlòmíì àyà ni pé Ọlọ́run ọpẹ́ o, pàápàá jùlọ àtàwà lẹ́kọ̀ọ́ kí tẹ́ ṣe lórí ọ̀rọ̀ fúnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó kójú títì, wọn lè po wọn wọn rí po rà sí mọ́tò, mọ́tò ló gùn lọ́gbọ̀n tán nánánánánáná ní títì, tráfíkì, ìbépo tó ní kálukú tún rà wọ́n tún jò tán nínú mọ́tò. Ọlọ́ọ̀bẹ Olódùmarè á kú gbà fún wa, á gbọ́ àdúrà wa, á sì bá wa ṣe é láṣẹ àti ní agbára tí ó ní. Ibi tá à ń lọ kúkú jìnnà, ibi tá a fẹ́ yà sí òun ló máa fẹ́ pọ̀ díẹ̀, torí tá a bá ní ká wò ó pẹ̀lú nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kákọ́ gba ibi ìwọlé náà lórí ọ̀rọ̀ owó. A ní pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ránṣẹ́ pé adarí ilé ìfowópamọ́, àwọn báǹkì, látàrí kíni owó tuntun táǹtẹ̀ ó mọ̀ wọ́n gógó ń gbòòrò àmọ́ rí. Ọjọ́ mélòó ló sì kù? Wọ́n ní 31st of January owó yìí ó máa di tá à ń ná tẹ́lẹ̀, ó máa di èèwọ̀ fún wa láti ná, kò sẹ́ni tó máa gbà. Ọ̀pọ̀lọpọ̀ owó ló sì wà lọ́wọ́ ẹlòmíì, bàbá lọ sẹ́nu ọjà ńlá láti gbowó, wọn à ní rí gbà. Eléyìí ló mú àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi gbé ìgbésẹ̀ pé ẹ wá o, ọ̀rọ̀ tó ń lọ ńlẹ̀ yìí, àwọn ará agbègbè mi wọ́n máa ń pè mí lọ́tún lósì o pé àwọn ò rówó gbà o. Bẹ́ẹ̀ sì ni wọ́n náà ti fi owó ránṣẹ́. Adarí iléeṣẹ́ báǹkì àpapọ̀, ìyẹn CBN, ó ní pé owó wà. Wọ́n tẹ̀ tó fi gbèdéke kan, fi òfin kan tẹ̀, wọ́n fi òǹtẹ̀ kan tẹ̀, wọ́n fi ọ̀rọ̀ ìbáwí kan tẹ̀ pé ìjìyà máa wà fún ilé ìfowópamọ́ tí kò bá ṣe kíni, tí kò bá kó owó tuntun sínú ẹ̀rọ tó ń pọ̀ owó, ìyẹn ATM. Ṣùgbọ́n báyìí o, àyè ń wò ọjọ́ mélòó ló kù ní kíni déètì ẹ̀ ní ọjọ́ mélòó lóṣù January náà ni àǹtí ìrí owó ìgbà owó yìí ò tí ì kún gbòòrò. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló yẹ ná owó ti tẹ́lẹ̀ ní ètò fani tí Àdó Doguwa tó jẹ́ pé ó ní kí wọ́n yàn án pé kó bá gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn, kó bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí owó tí ò sí ń gbòòrò tí ó pọ̀ yìí, pé kó bá wọn sọ̀rọ̀ pé kí ló fà á, ṣé CBN ló ń parọ́ ni àbẹ́yìn lẹ́ ń parọ́, ṣé ẹ̀yin lẹ́ ń ṣèfẹ́ inú yín ni àbí CBN? Wọ́n ní tí ọ̀rọ̀ bá dẹ̀ ṣe ń lọ báyìí, bóyá kán kó fẹ́ kan gbìyànjú láti sún ọjọ́ síwájú títí di July. July ni àwọn tí ẹni pé kán sún sí láti jẹ́ pé owó yìí máa kásẹ̀ ńlẹ̀, kó ẹ̀ kó sún ìgbà tó máa kásẹ̀ ńlẹ̀ títí di July. Wọ́n ní kó foṣù 6 kan kún, kó foṣù 6 kún, Kán lè kásẹ̀ ńlẹ̀. Ṣẹ́yìn ara ilé náà, ẹ lọ́wọ́ sí i, ẹ faramọ́ kán fòṣù 6 kún. Nígbà tí wọ́n fi dé oṣù 6 yìí sìn, ààrẹ tuntun àtẹ̀ ti wọlé. Àwọn kan tẹ sọ pé kí ní sẹ̀yìn ká máa ná papọ̀, kán máa kó lẹ̀ díẹ̀díẹ̀ títí dàkókò centenary ₦100 ṣe ń ná lọ pẹ̀lú tó wà nílẹ̀ tẹ́lẹ̀ àtìgbà tó pé 100 years ọ̀nà ṣe ń ná lọ, pé kákúfẹ̀ kan tẹ̀síwájú, ká máa ná, ká máa kó lẹ̀ díẹ̀díẹ̀ kúrò ní àwùjọ. Ṣùgbọ́n táwọn CBN sọ, àwọn ilé aṣojúṣòfin wa tí wọ́n sọ ni pé káwọn MD banks kan yọjú sáwọn, kan wá ṣàlàyé ara wọn. Wọ́n sì tún wá gba ilé ìfowópamọ́ nímọ̀ràn pé yẹn CBN Emefiele pé àmọ̀págbára wà lọ́wọ́ yín, ẹ bá sùn síwájú. Ìyẹn ní ti abala yẹ o. Ẹ jẹ́ ká wá wo eléyìí o. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ti sọ pé níbo lẹ ń bọ̀rọ̀ lọ, níbo lẹ bọ̀rọ̀ dé, àwa pẹ̀lú yín àjọ náà tán bí owó. Wọ́n ní pé ó máa tó mílíọ̀nù 3.5, 3.5 million akẹ́kọ̀ọ́ tó forúkọ sílẹ̀ pẹ̀lú INEC láti dìbò. Wọ́n ní kó ṣe ṣe kán wọ́n dìbò. Kí ló wá fà á? Sábà gbàgbé ńgbà tí ìforúkọsílẹ̀, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ báyìí, nígbà tí ìforúkọsílẹ̀ tó bẹ̀rẹ̀ rẹ̀ lóníranran ní yanturu, tó ń kó wọn síta, tó ní kí wọ́n forúkọ lẹ̀, kí wọ́n forúkọ lẹ̀, kó tó bá ti tọ́jú orí láti dìbò, ẹgbẹ́ ara sílẹ̀. Pẹ̀lú pé ara ti kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé kò tiẹ̀ sí ní mi ìdìbò rí tẹ́lẹ̀, ṣùgbọ́n máa dìbò ilé mi, gbọ́dọ̀ gba káàdì mi ni. Lákòókò yẹn, gbogbo ọmọléèwé, ọ̀pọ̀lọpọ̀ ọmọléèwé ló wà nílé látàrí ASUU strike tó wà ní gbòòròǹgbà náà. Gbogbo wọn lọ forúkọ sílẹ̀ ní ibi tí wọ́n wà, ilé lọ́dọ̀ àwọn òbí wọn tí wọ́n wà. Nígbà tí wọ́n á pè wọ́n padà sílé ẹ̀kọ́, sí yàrá gbẹ̀kọ́ ẹ̀ ní àti oṣù kẹwàá. Ìgbà tá a máa dìbò ń sìn, oṣù kejì la máa dìbò. Àwọn míì nínú àwọn iléèwé yìí, ìdìbò máa wáyé lọ́ndẹ̀ 25, ọjọ́ ìlẹ́lómi máa parí, iléèwé mi máa parí sáà ìgbẹ̀kọ́ wọn, tó máa parí ìdánwò, tó yẹ kó máa bẹ̀rẹ̀ sáà ìgbẹ̀kọ́ míì ní 27. Àwọn míì, March náà máa parí sáà ìgbẹ̀kọ́. Nípele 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 òun ló wà. Nígbà tó wá di pé wọ́n ní àwọn ọmọ yìí pé wọ́n ti forúkọ lẹ̀, wọ́n wà níléèwé, àwọn èèyàn wá ń rò ó pé nígbà tó rọ̀ rí báyìí, ó yẹ kíjọba kú ní gbogbo wọn, kí iléèwé, kì í ṣèjọba, kí iléèwé kó ní kán máa lọlé, kán lọ dìbò. Ṣùgbọ́n àwọn iléèwé kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí ìròyìn ọ̀rọ̀ tó ń tẹ̀ tó ń tó wa létí, ìròyìn tá à ń gbọ́ òun ni pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn láwọn ò ní àṣẹ láti fún àwọn akẹ́kọ̀ọ́ ní ọ̀lídé ìsinmi láti lọ dìbò. Wọ́n ní kò sí lọ́wọ́ àwọn. Service University Commission lórí ó lẹ́tọ̀ọ́ láti sọ, àbí ìjọba tàbí Senate ló gbọ́dọ̀ jókòó, Senate ilé ẹ̀kọ́ ló gbọ́dọ̀ jókòó láti sọ pé àfún yín ní ọlùdé o, ẹ lọ dìbò ní àkókò yìí, pé kẹ́ lọ dìbò. Tó bá rí bẹ́ẹ̀, kájẹ́ pọ́n tẹ̀ wá fún wọn ní ọ̀lídé pé kán lọ dìbò nítòótọ́, ọmọ mélòó ló ṣe tán láti wálé láti ibi tó bá wà? Àsọtọ̀ jẹ́ pé bóyá bí irú Èkó ń sìn, bóyá ilé ẹ̀kọ́ ní Èkó ló wà, bóyá UNILAG ní, LASU ní, Polytechnics lẹ́kọ̀ọ́ ní, bóyá òun ló wà, ó tiẹ̀ lè wọ mọ́tò lọ lé, ó lè ṣe. Ṣùgbọ́n táwọn sí ní ìpínlẹ̀ Èkó, àbí tó yẹ pé bóyá ilé àwọn tó wà nípínlẹ̀ Èkó yẹ pé Ògùn State, ìpínlẹ̀ Ògùn lọ sókè sá nílé ẹ̀kọ́ wọn, ṣé ẹ rò pé wọ́n máa fẹ́ wálé láti iléèwé wá dìbò ní Èkó? Àbọ̀n tí ó jẹ́ pé Èkó náà wà, tó yẹ pé iléèwé wọn Èkó náà ló wà, wọ́n máa fẹ́ wálé láti wá dìbò? Ọmọ mi ńgbà tó máa padà, ọ̀rọ̀ owó ó dá wàhálà lẹ̀, owó ilé ẹ̀kọ́, owó oúnjẹ, owó mọ́tò. Kí tẹ̀sí ló yẹ pé owó mọ́tò ló gbẹnu sókè lálálàì lórí kò sépo, kò sí kankan. Ẹ̀ṣẹ̀ yẹn lé ní ìkejì, ọ̀rọ̀ ààbò. Tó bá lóun bọ̀ wá dìbò lẹ́kọ̀ọ́ tàbó lọ dìbò ní ìlú ẹ̀ lọ́hùn, kì í ṣèkó ni àwọn òbí ẹ̀ ń gbé, ó wá kàwé lẹ́kọ̀ọ́ ni, tó fẹ́ padà sọ́run láti lọ dìbò, tó nígbà tó forúkọlẹ̀, àdó àwọn òbí ẹ̀ lọ́wọ́ tó forúkọlẹ̀. Ọlọ́run má jẹ́ kí ara rẹ̀ fẹsẹ̀ sí. Gbogbo nǹkan báyìí náà máa fi sí ojúṣe ojúkò náà máa dàrú wípé owó mọ́tò tó bá fi lè wálé, kò sówó tó máa fi padà yá dúró sọ̀hún. Ìyẹn kì í ṣe lé ní. Ìkejì, ojú pópó tí ò lálàáfíà, tí mọ́tò ìjàmbá ọkọ̀, tàbí tí wọ́n bá lọ jí ẹ gbé lójú ọ̀nà, àbí tí wọ́n bá kó gbogbo yín Torí kò sí ìtọ́ tẹ̀ wá tàlẹ́ sọ pé ààbò péye lórí ẹ̀. Ọkọ̀ ojú irin gan, wọ́n dá wọ́n kó wọn náà, ọkọ̀ ojú irin ní lọ́gọ́rùn lọ́gọ́rùn, lọ́gọ́fà lọ́gọ́fà lójú pópó. Wọ́n dá mọ́tò dúró, ń dagbó wọn lẹ̀, kó wọn wọnú gbó lọ ni. Yá dúró síbi tó wà. Tá bá sì gbàgbé nínú àkọsílẹ̀ tí INEC tó fi tó wa létí, ó ní àwọn ọ̀dọ́ ló pọ̀ jù nínú àwọn tí ó fi orúkọ sílẹ̀ láàrin ọmọ 18 years sí 34. Wọn ló pọ̀ jù rẹpẹtẹ, ó pọ̀ o. Wọn náà pọ̀ jù nínú àwọn tó forúkọ sílẹ̀ nínú over 9 million àwọn tó forúkọ sílẹ̀ nínú ètí ìforúkọsílẹ̀ fún àwọn tó lè dìbò ní ètò kọjá yìí. Àwọn ọ̀dọ́ lé nínú 9 million, over 9 million tó forúkọ sílẹ̀, ọ̀dọ́ ló kópa tó pọ̀ jù, ló forúkọ sílẹ̀ jù lẹ́yìn tó wà níbi ọmọ 18 years sí 34 years, 18 àti 34 tó forúkọ sílẹ̀, ọ̀dọ́ ló pọ̀ jù ńbẹ̀. Ẹ ṣe yẹn lé ní ẹ wá tún mú lẹ́lẹ́kejì, obìnrin ló tún gbégbá orókè lálálá ní nínú àwọn tó forúkọ sílẹ̀. Obìnrin lọ sí bí wọ́n ṣe ní percentage mi tí ẹ rántí percentage tán fi pé, ṣùgbọ́n bóyá ẹ jẹ́ ká wò báyìí, ẹ bá lè rí mú jáde kí n fi kí n wò. Àwọn ọ̀dọ́ ní 40%, àwọn obìnrin bíi 38% ni wọ́n forúkọ sílẹ̀ nínú ìdìbò, ìforúkọsílẹ̀ ti ìdìbò ní ètò kọjá. Nígbà tó bẹ̀rẹ̀ sí ń ṣe ní percentage by percentage, obìnrin 4.8, ọkùnrin 4.6. Tá bá tó wà wò nípa àwọn tí wọ́n ń ṣiṣẹ́ àtàwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́, àwọn akẹ́kọ̀ọ́ wọ́n mú bíi 40.8%, àwọn tó wọ́n ń ṣiṣẹ́ jẹ́ bíi 3.8 million. Ẹ wá wò báyìí, àwọn tó ń díje, bóyá oníkálukú wọn ti ní ibi tágbára ń wà tó ń ti máa wọlé, àwọn ọ̀dọ́ ni. Ibi tágbára ń wà tó ń ti máa wọlé, àwọn obìnrin ni. Ibi tágbára ń wà láti máa wọlé, àwọn akẹ́kọ̀ọ́ ni. Ọ̀dà ń gbọ́dọ̀ pa akẹ́kọ̀ọ́ tó yẹ pọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ wọ́n ti padà sí yàrá àgbẹ̀kọ́ wọn, wọ́n sì fún wọn lọ́lídé. Wọ́n tiẹ̀ fún wọn lọ́lídé, àwọn òbí wọn ní etí ẹ̀ mélòó kí ló fi ń gbọ́ ọ̀rọ̀ ni, èmi ò rán iṣẹ́ o, jẹ́ kí ìbò á lọ o, àwọn tó fẹ́ dìbò náà lọ gbádùn àtẹ́bí wọn, kò kàn ẹ́ o, dúró síbi tó wà. Ẹ́ ó ti yé ibi tá à ń bọ̀rọ̀ lọ. Ẹ pọ̀pọ̀lọpọ̀ sí rẹ̀ wà lórí ẹ̀rọ ayélujára, àwọn ọ̀nà máa wọlé jù. Bẹ́ẹ̀ náà kan sì sọ pé wọ́n ti ń gbìyànjú láti lo jìbìtì nípa ọ̀rọ̀ ìbò tá a fẹ́ dì yìí. Ẹ̀yin òró lọ síbi ẹ̀ka ti ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, àwọn akẹ́kọ̀ọ́ tó ti padà sí yàrá àgbẹ̀kọ́, tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọ́n gbà tán forúkọ sílẹ̀, agbègbè ibi tí wọ́n ń gbé náà ti forúkọ sílẹ̀, kì í ṣe ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́. Eléyìí ló máa mú wa padà sórí ọ̀rọ̀ tá à ń sọ nípa ọ̀rọ̀ àǹfààní ìgbésẹ̀ tó dára kí INEC kò gbé lórí ọ̀rọ̀ pé ẹnikẹ́ gbogbo pátápátá la máa ní àǹfààní láti dìbò. Àwọn kan wà tó jẹ́ pé agbègbè tá a ti forúkọ sílẹ̀ náà la kọ orúkọ wa sí, ṣùgbọ́n ní ọjọ́ ìdìbò iṣẹ́ ò ní jẹ́ ká wà ń bẹ̀. Àwọn bíi ọlọ́pàá, àwọn bíi nọ́ọ̀sì, àwọn bíi oníròyìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá tó ní méní méjì, gbogbo ẹ̀ ṣe ń wọnú ara wọn nìyẹn. Lórí kíni? Lórí pa fẹ́ dìbò. Àwọn tó yẹ pé kán tó máa bọ̀ láti wá dìbò níbi tí wọ́n wà, nígbà táwọn adébẹ̀ ọlọ́mọdé àárín tí ò dá á di pé ibi tí wọ́n ti ń lọ náà ti kó wọn lọ́nà. Ọlọ́run ní jẹ́ kẹ́nikẹ́ni nínú wa kò bọ́ sọ́wọ́. Àdúrà wa lórí kí Ọlọ́run bá wa tó orílẹ̀-èdè Nàìjíríà, àkùbọ̀sì abọ́sí déédéé, kò sí ewu lóko, kó wa ká fọkàn balẹ̀. Tó ẹ jẹ́ kí wọ́n fi eléyìí tó wa létí nípa ẹ̀yin tí ẹ ń pè wá, tí ẹ sì fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èrò ló pè, èèyàn ló pè, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáláyé lórí ìta pẹ̀kẹ́lù lọ́jọ́ ajé. Mo ní kí n jábọ̀ fún yín. Ìjábọ̀ mi ní ráńpẹ́ kí n tó lọ sí ilé agbára, kémi náà lọ sẹ́mi sọ́fun. Òun ni ọ̀rọ̀ nípa, tẹ́ bá gbàgbé, a sọ̀rọ̀ nípa ká máa gbàmí ara ẹni, kí ni nǹkan tí ó ń fà á, ewu tó wà níbẹ̀ àti tó ń fà á. Àti a tún sọ̀rọ̀ nípa àwọn báǹkì ìfowópamọ́, a sọ̀rọ̀ ti báǹkì ìfowópamọ́. Àwọn kan pè, àwọn kan fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ṣùgbọ́n yẹ kí n sọ́bà lórí ọ̀rọ̀ ààbò. Alàgbà Simeon Atóyèbí láti Jẹ́bà, ohun táwọn sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ òbí láyé òde òní, wọ́n ní pé bàbá wa ní pé òbí ò kọ́ ọmọ ní ọ̀rọ̀ Ọlọ́run mọ́, kò fi ẹ̀sẹ̀ ọmọ lé ọ̀nà ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ń gbogbo ọ̀nà tí òbí ń gbà ní bọ́mọ ṣe máa kàwé, ìwé nìkan náà ń gbé kojú ọmọ, wọn fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ ọmọ. Ìdílé tó yẹ pé tí kankan nu wọn bá bá nǹkan kan pàdé lójijì nínú ìrìn àjò ayé wọn, ohun tí wọ́n máa rò ní pé kò sọ́nà àbáyọ àfikún gbẹ̀mí ara wọn.
Ìyẹn látẹnu bàbá wa alàgbà Simeon Àtóyèbí láti Jẹ́bà. Bákan náà lọ́mọ́sórí lọ́dọ̀ bàbá wa wòlíì Olúgbògi Máyọ̀wá. Wọ́n ní pé ọ̀rọ̀ Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run kò sí ní ọkàn àwọn ọmọ yìí. Àwọn òbí ò fi tọ́ wọn mọ́, wọn kàn ń da gbogbo wọn papọ̀ ní ṣe náà ń da ọmọ tọ́. Bó lè jẹ́ pé bàbá wa Olúgbògi Máyọ̀wá, wọn sọ agbègbè tí wọ́n ti tẹ àtẹ̀jíṣẹ́ wá, ṣùgbọ́n nǹkan kan náà ni wọ́n sọ, ìmọ̀ràn kan náà ni wọ́n gbà wá lórí ọ̀rọ̀ báǹkì. Arákùnrin, arábìnrin náà, bóyá arábìnrin wọn, bóyá arákùnrin ni wọ́n, aṣáàmù díẹ̀ nù wọn, èyí tí gbogbo wọn bákan náà, bóyá bí ó ṣe ń jó wọn lára ni wọ́n ṣe fi àtẹ̀jíṣẹ́ yẹn ránṣẹ́. Èyí tí mo rí mú bẹ́ẹ̀ nù tó yẹ pé mo lè rí kà díẹ̀, ó ní pé arábìnrin náà, bóyá arákùnrin ni, ó ní ó ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n fi owó ránṣẹ́ sí òun, òun ò sì rí gbà. Kì í ṣe mi o, gbogbo owó tẹ́ bá fi ránṣẹ́ sí mi, mo máa rí gbà. Mi ní gba empty alert. Alert mi máa dún tòm tòm tòm, kì í ṣe tòm tó máa panu mọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò. Ẹnìkan tí ẹ pè, ó ní òun tún máa pè mí padà, bóyá láwọn tá a ní pé bóyá ọkàn wọn wúwo lórí ọ̀rọ̀ kan ni, bóyá tá a fi pè padà ní pé lórí ìmọ̀ràn tá a gbà, tá a ní pé ká gbìyànjú ká bẹ́ni tó wà ní agbègbè wa ká bá a sọ̀rọ̀, tàbí ẹni tá a bá ṣàkíyèsí pé ń wò sùn, kò rẹ́rìn dáadáa mọ́, ká fà á mọ́ra. Bóyá ènìyàn ti gbégbèsè ni kò ṣe kàn sí wa mọ́ nílé agbára. Ọlọ́run ọba Elédùmarè, ọba tó ń bá ní gbẹ́rù níbi tó ti wúwo, akóbàgbó àgbé ẹrù wa. Ẹni tó máa bá wa rẹ́rù wa, ẹrù re, ẹni tó gbogbo ala nílò ìrànlọ́wọ́. Ẹ àlejò tí mò ń gbé bọ̀ lórí agodo, ó máa sọ̀rọ̀ nípa ìrànlọ́wọ́ díẹ̀, nípa welfare, ìdàgbàsókè, empowerment. Ẹ tán bá dé, ẹ máa gbọ́ púpọ̀ lẹ́nu wọn. Ṣùgbọ́n ká tó dé abala yẹn, jẹ́ kí n délé agbára. Tí n bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ọ̀rọ̀ tí a ti ń sọ látijọ́ yìí, òun náà láti fẹ́ pẹ̀kẹ́lu. Irú ọ̀rọ̀ wo ni? Òmìnira àwọn ìjọba ìbílẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin, kí ni nǹkan tó ń sọ náà? Ilé ìgbìmọ̀ aṣòfin, àbádòfin fún ìjọba ìbílẹ̀ láti dá dúró kò sí nínú ètò àtúnṣe ìwé òfin tí ilé ìgbìmọ̀ aṣòfin ń gbé yẹ̀wò. Ẹ tẹ́ bá gbàgbé, ní 2022, bíi àbádòfin mẹ́ta mẹ́rin 44 àbí 68, wọ́n ṣàmú 44 nù ẹ̀ tọ́ ni pé àwọn fẹ́ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí òfin ṣe gba àwọn ilégbèmọ̀ aṣòfin àgbà láàyè láti ṣe àgbéyẹ̀wò òfin wa ọdún 1990, ìwé òfin wa ti ọdún 1999. Ní kété tí wọ́n gbà nínú oṣù kejì náà ti fi ṣọwọ́ sí gbogbo ìpínlẹ̀, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀, gẹ́gẹ́ bí òfin ṣe là á kalẹ̀ ní ìyẹn section 9 subsection 2, ìpè gbogbo àwọn ìgbésẹ̀ kan fi ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀. Wọ́n wá nílò bí ilé gbogbo ohun tán bá gbá bọ̀ lórí nǹkan tó fẹ́ tún yẹ̀wò yìí, ẹ pé 2/3 ilé ìgbìmọ̀ aṣòfin tìjọba àpapọ̀ pẹ̀lú ilé ìgbìmọ̀ bíi 24 ó kéré jù, ìpínlẹ̀ 20, ilé ìgbìmọ̀ aṣòfin láti ìpínlẹ̀ bíi 24 ó gbọ́dọ̀ fọwọ́ sí. Ìyẹn ni wọ́n máa fi gbé wọnú òfin tán ti yí padà nígbà yẹn tuntun. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan, kì í ṣe nǹkan ìyàlẹ́nu. Gbogbo àná láti mọ ìhà tí ọ̀pọ̀lọpọ̀ ìjọba ìpínlẹ̀ tó kọ sí ọ̀rọ̀ ìdádúró òmìnira ti ìjọba ìbílẹ̀. Gbogbo wa la mọ nǹkan tí ìhà tí wọ́n kọ sí. Ìdí tó yìí fi kọ irú abẹ́ sí kò kú yé wa, kì í ṣe nǹkan tó yà wá lẹ́nu, ṣùgbọ́n ó jẹ́ nǹkan tí ó dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú aráàlú lórí kíni, lórí ọ̀rọ̀ bí èsì ó ṣe jáde nígbà tí ilé ìgbìmọ̀ aṣòfin máa fi ìwé ṣọwọ́ sí àwọn àbá tó ti di òfin fún ìjọba ààrẹ Muhammadu Buhari láti ti ọwọ́ bọ̀ pé ó ti dòfin nítorí pé wọ́n ti tún ṣe, tí wọ́n gbé fún clerk ilé ìgbìmọ̀ pé kó lọ gbé fún ààrẹ. A rí i pé tílé tí ìjọba ìbílẹ̀ kò sí ńbẹ̀ o, ọ̀rọ̀ pé kán dá dúró kò sí lára ẹ̀, nítorí pé bọ́yẹ̀ fi ṣọwọ́ sí gbogbo ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ pátápátá, ọ̀pọ̀lọpọ̀ wọn ló gbé tì, ló rọ̀ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé wàá fẹ́ rí wọn bá wí ni? Torí náà ròǹjọ́ kan pé bóyá ọmọ àwọn máa lọ sí ìjọba ìbílẹ̀, àbí táwọn bá di gómìnà kán lè tún tẹ̀síwájú láti máa jẹ gàba lé ìjọba ìbílẹ̀.
Tàbí tá a bá fi ọmọ àwọn kan síbẹ̀ kó lè máa ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ lóòrèkóòrè, kan lè máa yọ̀ǹda nǹkan tí wọ́n máa lò fún wọn. Eléyìí la sọ pé kì í ṣe nǹkan ìyàlẹ́nu fún wa, ṣùgbọ́n jẹ́ nǹkan tí ó bomi tútù sí wa lọ́kàn wípé sáà yìí tún parí, wọ́n tún kọ̀, wọ́n sọ di òfin pé kí ìjọba àpapọ̀ kó mọ bá ìjọba ìbílẹ̀ ṣe tààràtà. Bó ṣe ń yọ̀ǹda owó sí ìjọba ìpínlẹ̀, kó mọ yọ̀ǹda ti ìjọba ìbílẹ̀ fún lọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú wọn dá dúró. Ìyẹn ní self autonomy, àmì autonomous tó ń pè fún àwọn ìjọba ìbílẹ̀ wa, pé kí wọ́n dá dúró, kí wọ́n má wà ní abẹ́ bàbá kẹ́pẹ́. Tọ́lọ́pọ̀lọpọ̀ gómìnà ló kọ̀ tí ò ṣe kíni, tí kò ṣe ìdìbò, ṣe náà yan administrator sórí ìjọba ìbílẹ̀. Àwọn tán dìbò gan, ẹgbẹ́ òṣèlú tó bá jẹ́ gómìnà, gbogbo ìjọba ìbílẹ̀ tó wà lábẹ́ náà ló máa wá látẹ̀gbẹ́ òṣèlú kan náà pẹ̀lú ẹ̀. Ṣé ẹ ti rí i pé lọ́wọ́ kan nú ejò wọn ti lọ́wọ́ nú? Torí wọ́n fẹ́ ẹni tó yẹ pé táwọn bá pè lọ́wọ́ kan báyìí máa jẹ́, àbí ẹni tó yẹ pé iye tán bá fún náà mẹ́m ló máa sọ. Àwọn náà ti di bàbá àṣàlẹ̀, gbogbo gómìnà ló ti di bàbá àṣàlẹ̀ fún gbogbo alága ìjọba ìbílẹ̀. Aráàlú wádìí wọn kàn káwọ́ gbénú. Nífà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ agbègbè ò dàgbàsókè, ìdí ló fà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ohun àlùmọ́ọ́nì tó yẹ kí ìjọba ìbílẹ̀ kó náà gbé ṣe, kó fi wá láti mówó jáde, wọn lè ṣe é. Ìjọba ìpínlẹ̀ ló ń ṣe gbogbo ẹ̀ fún wọn. Ìyẹn ní nǹkan tó fà á tó fi di pé aníkàfítọ́ yẹn ara lé létí ọ̀rọ̀ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ wọn àti ìlágbára láti dá dúró. Ní ṣókí, ká tó lọ sílé agbára, ọ̀rọ̀ ààbò tó dé tí kò dúró déédéé, ó mọ̀ ń dúnkokò mọ́ ìdìbò tí ó ń bọ̀ lọ́nà yìí. Ẹ bá gbàgbé local government chairman ní Anambra ni, àwòrán yìí ò ṣeé fi hàn èèyàn, ẹni tí ò bá lọ́kùn lè wò ó. Wọ́n de bàbá yìí sọ́wọ́ sẹ́yìn, wọ́n de lọ́wọ́ sẹ́yìn, wọ́n wá dúnbò ẹ̀bí ẹni tó ń du ẹran. Irú ẹ̀ tó ń dùn nǹkan bẹ́ẹ̀, bó bá máa bẹ́ẹ̀ bá máa du ẹran gan, á ṣe bísímì láàbí kó dárúkọ pé Ọlọ́run dáríjì mi. Àwọn kan dẹ̀ dúró, wọ́n ń record ẹ̀. Àwọn kan dúró, wọ́n wò tó dẹ̀ fi ń dú odindi èèyàn ṣe náà dùgbà tó ń du ẹran. Àwọn á sọ pé gómìnà tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ báyìí kó gbáradì o, wípé òun ló kàn tá a máa mú, nítorí pé wọ́n náà ń ṣe àtìlẹ́yìn fún Boko Haram láti wá máa ṣe ìjàmbá ní agbègbè àwọn. Wọ́n tún wáá fi tì í pé kò sí ìdìbò kankan tó máa wáyé ní agbègbè àwọn, wípé àwọn ń gbáradì, pé àwọn ò ń ṣe ẹgbẹ́ IPOB, àwọn ò dẹ̀ kì í ṣe north, àwọn ò dẹ̀ kì í ṣe network, security network àbí NSE aláwọn àbí network, wọn láwọn ò kì í ṣe ètò ààbò tí wọ́n ṣe sí ọ̀dọ̀ wọn ní ìlà oòrùn, páwọn ò sí lára wọn, pé àwọn dá dúró ni, àwọn ń ṣe IPOB, àwọn ò dẹ̀ kì í ṣe Eastern Security Network, páwọn kì í àwọn ń ṣe ìkọ̀kọ̀ ń bẹ, àwọn dá dúró ni, àwọn sì ti ṣetán láti gba ọ̀dọ̀ àwọn kúrò ní abẹ́ ìṣàkóso ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí wọ́n á dúnkòkò kókò ní sí ìbò, a sì lọ́pọ̀lọpọ̀ tó yìí ń díje lọ sílé ìgbìmọ̀ aṣòfin láti East, bẹ́ẹ̀ la ní lára wọn tó ń lọ fún ààrẹ, a sì lára wọn tó yẹ pé kí ni igbákejì ààrẹ lọ́kùn òjọ̀kan, bẹ́ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ dákun, ẹ̀yin ará ilé, kí lẹ̀ ń rò lórí ọ̀rọ̀ tó ń wà nílẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ adarí ìjọ ní orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, mùsùlùmí ní àbí Kìrìsìtẹ́nì, ẹlẹ́ṣà ìbílẹ̀, ẹlẹ́sìn ìbílẹ̀, kí là ń wò? Wọ́n máa fẹ́ di pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ibi yìí, wọ́n máa fẹ́ di pé apá ò máa fẹ́ ká wọn mọ́. Ọlọ́pàá mélòó mélòó lọ́lọ́pàá fẹ́ mú? Ẹni tó ń fi ohùn ránṣẹ́, wọn lè bọ́ yẹ fẹ́ trace ohùn ibi tóhùn ti wá, fọ́nrán tó fi ránṣẹ́, wọn lè wọ́n yẹ fẹ́ ṣe. Inú igbó kan náà ṣá wà tó dẹ̀ ń dú odidi èèyàn bí ìgbà tó ń dú ẹran. Hey, Ọlọ́run bí Elédùmarè kó ṣàánú wa o, kó ṣàánú wa o. Ah, àánú àwọn ẹbí arákùnrin ṣe mí, àánú ọkùnrin ṣe mí, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwáyé ikú kan ò sí. Àdúrà wa ni pé tó bá máa kú, kó kú dàgbà, kó dògbó. Ẹ mo dẹ̀ máa ń sọ kíní kan, máa sọ lórí ètò kí n tó lọ sílé agbára, kí n tó gbàlejò mi wọlé lórí tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí. Ó ní pé rí dájú pé o mú Ọlọ́run ẹlọ́kùnkúndùn, ó sìn, ó gbà tọkàn tara. Má jẹ́ kí èèyàn kan kó pa ẹ́ lẹ́yìn ìfọ́náfọ́nṣu, kó wá dọ̀la kó lòun ronú pìwàdà, kẹwàjọ pàdé ní tébù ní dínà lọ́dọ̀ Ọlọ́run ọba lọ́jọ́ tó gbà lọ́jọ́ àgbéǹde. Ẹ dákun torí Ọlọ́run, pé ní kí tiẹ̀ ò já sí, kó dáa kó ya kú gbà, kó má di pé ẹni tó pa tó gbẹ̀mí ẹ̀, òun máa wà ní ìjọba ọ̀run, ìwọ tán gbẹ̀mí ẹ̀, ó wà níjọba ọ̀run àpáàdì. Kò ní dáa o. Ah, Ọlọ́ọ̀bàjọ́ kó ṣàánú fún wa, kó forí ọ̀fẹ́ kó fi gbà wá, ká má bọ́ sọ́wọ́ àwọn ọ̀ka ènìyàn, ẹni tó máa ń gbà ẹ̀mí ẹni ní òjijì. Ààbò Ọlọ́run adájú lórí gbogbo wa pátápátá. Ẹ a kí gbogbo àwọn ẹbí àtàràlú tí ìṣẹ̀lẹ̀ ibi tó ti ṣẹlẹ̀. Ọlọ́run bá bá pẹ̀tù sí wọn nínú, á bá wàásù fún wọn níbi tí ó ti máa kàn wọ́n lára ní gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ kú ara fẹ́ra kù, àsìkò ara fẹ́ra kù lórí ètò Ká Sálàyé láti ránṣẹ́ yìí lórúkọ iléeṣẹ́ wa Kaftan TV sí àwọn aráàlú Anambra níbi tí ìṣẹ̀lẹ̀ Enugu àbíbo ló ti ṣẹlẹ̀ náà, Imo State, ẹ ṣé, níbi tó ti ṣẹlẹ̀. Ọlọ́ọ̀bẹ Elédùmarè á bá tú gbogbo wọn nínú pátápátá. Èyí tí a máa pẹ̀kẹ́ ló ń gbà tá a bá wọlé, tá a bá láti lágbára èmi àtàlejò mi àjọ máa kọ́ wọ́rìn wọlé. A ti ń sọ láti bẹ̀rẹ̀ pé January la wà yìí, à ń gbìyànjú láti jẹ́ káwọn èèyàn kan gbáradì. Ẹni tí ò rí kankan ṣe lọ́dún tó kọjá, kó yé ronú, kó yé parẹ́. A máa gbé àwọn èèyàn wá tán máa bá wa sọ̀rọ̀. Ètò bá ní ìrànlọ́wọ́ tó bá fẹ́ ṣe fáwọn èèyàn láti jẹ́ kó èèyàn kan gba kán náà wà lómìnira láti máa rí ná, láti máa rí lò, láti máa rí jẹ. Wọ́n tó ń jẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ẹ a ti lọ sí gbòòrò, a lọ gbé kan wá ìtòsí ni wọ́n máa ti gbàdọ́dọ̀ wá ń bí, ìtòsí wá ń bí náà wà. Ẹ wọ́n tẹ̀ ti débi gan káwa gan tó dé. Ẹ náà máa bá wa sọ̀rọ̀ lórí ìrólágbára tí ó máa pẹ́ tí kò ní gbèdéke, kí gbogbo wa ká lè jẹni tí ó ń rọwọ́ mú lọ sẹ́nu. Ẹ jẹ́ kí n délé agbára kí n wò kọ́ tán ni fún mi níbẹ̀. Tí wọ́n padà dé, èmi pẹ̀lú àlejò làjọ máa kọ́ wọ́rin wọlé. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀, ẹ sì kú bójú ọjọ́ ṣe rí. Wọ́n ní jẹ́ṣà ò jìnnà kò ju ká wọ mọ́tò. Ibi tá a kún lò kúkú pọ̀, kò dẹ̀ jìnnà. Ibi tá a yà sí káàkiri ní kí tó lọ sí ìdánudúró ráńpẹ́. Mo ní tí wọ́n máa padà wọlé, èmi pẹ̀lú àlejò mi làjọ máa kọ́ wọ́rin wọlé. Kí ni nǹkan tí a fẹ́ pẹ̀kẹ́lù pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ lọ orílẹ̀-èdè Nàìjíríà? Ó fẹ́ràn pé nìkan kan tí a fẹ́ gbẹ nìkan kan gbọ́ mọ́. Tabaníkà wò nípa ìrónilágbára, ìyẹn kí ni ná, empowerment lóríṣiríṣi ló ń jáde láti ń gbọ́. Oríṣiríṣi ìrónilágbára ló wà ní tòótọ́. Ìgbéwò ló wá jẹ́ pé ó jẹ́ kókó, ó jẹ́ gidi? Èmi kọ́ ni máa ṣàlàyé ẹ̀ fún yín. Àwọn tí wọ́n mọ ojú ògùn tán lè pa ìbínírè, àwọn tó mọ bí ọ̀rọ̀ ṣe ń lọ láwùjọ, pàápàá jùlọ nírú àkókò tá a wà yìí, wọ́n ti wà ní agodo pẹ̀lú mi. Ẹ bá wọn nǹkan fìdílé o, tàbí kẹ́yìn náà fìdílé nǹkan. Ilé òní lé wa, ọ̀nà náà wá lórí ìkọ́ta fẹ́ pẹ̀kẹ́lù lónìí. Ẹ bá mi wá báírò kẹ́ máa kọ́ bí wọ́n ṣe ń sọ, bó ṣe yànnà náà fún wa lẹ́sẹẹsẹ. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ mi kó pọ̀ jù, ẹ jẹ́ kí n fojú àlejò mi hàn ní tààràtàrà. Àwọn náà ni Alhaji Jamiu Abiola. Ẹ kí ni kí ló tẹ̀lé náà? Ẹ Àbátàn. Ẹ̀yin tààrà Àbátàn, ẹ máa ń rò bẹ́ẹ̀ o. Bàbá bá mi káwọn ará lé pé wọ́n kà sán, kẹ́sì bá mi dárúkọ yín fún wọn àti ipò tẹ́ ẹ dìmú láwùjọ.
Ẹ káàsán gbogbo ara lé, mo kí yín o. Orúkọ tèmi ni Alhaji Jamiu Abiola Abatan. So mo jẹ́ chairman aṣojú welfare committee ní ọgbà Phase 2 Muslim Community lẹ́kọ̀ọ́ ń bí.
Ẹ má bèrè pé kí wọ́n yẹ pé ọgbà ni mo lọ ṣe àpò ọgbà ní iléeṣẹ́ wa wà. Ẹ̀sìn tó bọ́ lọ ń gbòòrò ọ̀rọ̀ epo náà ni wọ́n rìn débí ni ọgbà náà pé, ṣùgbọ́n ọgbà fẹ́ o, wọ́n rìn débí ni wọ́n ti délé agodo gan kébì gan tó dé. Ẹ ẹ bàbá, ẹ jẹ́ ká gbà wọlé báyìí. Kí ló ń pè ní empowerment gangan ká tó tẹ̀síwájú?
Ẹ ṣe olóòtú. Empowerment jẹ́ ìrónilágbára fún àwọn èèyàn wa ní agbègbè tí à ń gbé láti lè fi ràn wọ́n lọ́wọ́, because a ní oríṣiríṣi èèyàn. Àwọn èèyàn kan wà, Ọlọ́run ló dá wọn bẹ́ẹ̀, Ọlọ́run gbé wọn sí ipò Ipò ńlá tọ́lọ́run dẹ̀ tó yan àwọn èèyàn tí wọ́n tó jẹ́ pé aláàánú wà lọ́tùn lósì.
ipò ńlá.
But irú ìlera padà wọ́n dẹ̀ wà tó jẹ́ pé wọ́n wà ní agbègbè, but tó kù díẹ̀ káàtó fún wọn, àti jẹ àti mú wọn, mi fẹ́ lè sọ pé ó fẹ́ nira díẹ̀ fún wọn. But tí Ọlọ́run wá gbé ètò tiwa kalẹ̀ ní ọgbà Phase 2 Muslim Community láti lè fi ràn wọ́n lọ́wọ́, àwa ń kún wọn lápá ni.
Ẹ̀ ń kún wọn lápá. Ẹ̀ ń kún àwọn tí wọ́n nílò ró lágbára lápá àbáwọn tọ́lọ́run ti yọ̀ǹda
Bẹ́ẹ̀ ni. ní àwọn tí wọ́n ní ìrànlọ́, ní ìdìrànlọ́wọ́, àwọn làwa ń kún, làwa ń ràn lọ́wọ́ Bẹ́ẹ̀ ni, àwa lọ́lọ́run lò.
Ìrànlọ́wọ́, ẹ̀ ń Ọlọ́run lò láti ràn wọ́n Ẹ̀yin ará ilé, má gbàgbé lórí ètò Ká Sálàyé, ọlọ́dún la máa ń ṣe é.
Ẹ àti gbáradì náà nìyẹn, ẹ ti rí wọn báyìí. A fẹ́ máa pè yín sórí ètò kí kẹ́ máa ṣe kí ni ká máa ran àwọn èèyàn lọ́wọ́, pàápàá jùlọ ní àkókò àwẹ̀. Èyí tẹ́ ẹ ṣe lọ́dún tó kọjá àtọ́dún tó ti kọjá sàn, ẹ̀yin náà rí àǹfààní tẹ́ ẹ rí níbẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú báyìí. Ẹ sọ pé àwọn tí ipá díẹ̀ tó kó jẹ́ ọkùnrin lẹ́ ń sọ, àbí obìnrin nìkan, àbí àwọn ọ̀dọ́ nìkan lẹ́ ń ró lágbára?
Ẹ ṣe. Ní committee tiwa, ètò ta ní pọ̀. A ní fún ọkùnrin, a ní fún obìnrin, a dẹ̀ ní fún àwọn ọ̀dọ́. But àwọn tó pọ̀ jù ń bẹ̀ tá a rí pé wọ́n ní ìdẹ̀jọ́ òun àwọn obìnrin, kọ́sọ̀ wọn ìyá wa, àwọn gangan gangan là á empower jù, àwọn ló pọ̀ jù ní gbogbo wọn tá à ń ràn lọ́wọ́.
Wọ́n ràn wá gan lọ́wọ́ rẹ̀ tá a lórí ètò ìjọba ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. Even ní lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn youth àṣìṣe yẹn lọ́wọ́, ọdún kan la fi ń kọ́ wọn ní graphic.
Ẹ ti ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ mi pẹ́ dẹ́. Mo fẹ́ béèrè pé irú ìrólágbára wo lẹ̀ ń ṣe? Bóyá ẹ tẹ̀ ṣàlàyé ẹ̀ àti irú pele tó wà.
Ẹ ṣe. Ní welfare committee wa, ètò wa pọ̀ tá a ní fún èèyàn wa. Àkọ́kọ́ ń bẹ̀ òun ni pé àwọn obìnrin tó kù díẹ̀ káàtó fún, tó jẹ́ pé wọ́n ń ṣòwò, wọn ò rí owó láti fi ṣòwò, a máa ń béèrè pé Bẹ́ẹ̀ ni, irú òwò kówó tán bá ń ṣe.
Oríṣi ẹni irú èwò kó
Àwọn kan wà tó jẹ́ pé aṣọ ni wọ́n ń tà. A máa lọ sọ́jà, a máa ra A máa tẹ̀lé wa lọ sọ́jà, a máa wo aṣọ, máa ra oríṣiríṣi àwọn aṣọ yẹn, a máa kó sí ṣọ́ọ̀bù fún wọn.
Aṣọ.
Ìtí ò bá lówó ṣọ́ọ̀bù, a máa lọ síbi, a máa wá ṣọ́ọ̀bù síbi area tó bá fẹ́, a máa sanwó ṣọ́ọ̀bù yẹn fún. A lè sanwó ọdún 2, a lè sanwó ọdún kan fún pé kó máa lò ná. So a di pé láàárín ọdún kan àtọdún 2 yẹn, ó yẹ kí èrè ti wà lórí ẹ̀, kó náà lè gbìyànjú láti lè continue láti ibẹ̀ lọ.
Kó náà Àwọn tó fẹ́ máa tajà.
Bẹ́ẹ̀ tó fẹ́ máa tajà, àwọn tó fẹ́ máa tajà. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní iwájú ilé wọn tó jẹ́ pé wọ́n ń ta drinks, àwọn nǹkan mímu oríṣiríṣi. A ra freezer fún wọn, freezer ńlá. A dẹ̀ tún ra drink, a tún ra drinks, a lọ Coca-Cola, a rà á pẹ̀lú carton.
Ah, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú, ẹ má balẹ̀ ṣe polówó ọjà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fún wa lówó.
Ẹ ṣe, ẹ ṣe. So a máa ń ra gbogbo àwọn kinní drinks, a máa rà fún wọn, so pé kí wọn náà lè fi dá dúró.
Kó lè dá dúró.
Bẹ́ẹ̀ ni. So gbogbo ètò yẹn làwa náà ń ṣe. So lẹ́yìn yẹn, àwọn tí youth wa, so àwọn youth wa yìí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ fún wọn sìn, ọdún kan ni. A ní organisation kan tí ó wá bá wa pé òun ní graphic ní àwọn ọmọ lè máa kọ àti marketing àti coding. So àwọn ọmọ tó wá jẹ́ ọmọ member wa, so a ní kí wọ́n show pé wọ́n ní ìfẹ́ sí.
Wọ́n nífẹ̀ẹ́
So wọ́n apply. So àwa nominate. So from then àwa kó gbogbo orúkọ yẹn bẹ́ẹ̀, àwa yàn wọ́n. So àwa wọ́n ti ń ṣe ètò yẹn níbẹ̀ yẹn. Even ọdún 6 ti kọjá lọ báyìí, oṣù 6 ti kọjá lọ báyìí, oṣù ọdún kan ló fẹ́ fi ṣe, ọdún kan ní ètò yẹn.
Kì í ṣe pé ẹ mọ̀ pé bóyá January to December lẹ máa ń ṣe, ìgbà tí wọ́n bá ti parí náà lẹ máa tún kọ́ àwọn míì wọlé?
Bẹ́ẹ̀ ni, ìgbà tó bá ti parí náà la máa tún kó another set mi wọlé.
Ẹ máa tún kó àwọn míì wọlé.
Bẹ́ẹ̀ ni, because ìgbà tó di December ní oṣù 6 pé, so by June, ọdún kan máa parí fún àwọn yẹn.
Á parí fún àwọn yẹn, àwọn míì àtún wọlé.
Àwọn míì àtún wá wọlé.
Ok, kì í ṣe January to December lẹ́ ń
No, kò ṣe January to December, because àwọn people tí wọ́n ń ṣe ètò yìí, àwọn náà ní àsìkò. So àsìkò táwọn ń lò làwa náà bá wọn lọ, la tẹ̀lé wọn pẹ̀lú ẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ ká wò báyìí. Kí ni ayé máa padà sórí tẹ́ ẹ ṣàlàyé lọ? Ǹjẹ́ ó ní nǹkan ìdí pàtàkì kan tẹ́ fi bẹ̀rẹ̀ sí gbèrú gbèsè báyìí?
Ẹ ṣe mà. A rí i pé ní àwùjọ wa, àwọn èèyàn ní ìdìrànlọ́wọ́ tó pọ̀. Ní àwùjọ wa, àwọn ní ìdìrànlọ́wọ́ yẹn láṣẹ pé ní ìjọ wa, kí la lè ṣe láti lè máa fi ràn àwọn èèyàn wa lọ́wọ́? Because some àwa tí àwọn tí Ọlọ́run lò láti máa tó jẹ́ olùdarí wa nínú ètò yìí, because a ní BOT, a dẹ̀ ní àwọn àfà nínú ìjọ wa. So some of our BOT wọn, àwọn ọ̀gá ọ̀gá ni wọ́n lẹ́nu iṣẹ́. So ọwọ́ wọn àti káàkiri káàkiri, àwọn náà ní báwo la ṣe lè ṣe láti lè fi ràn wọ́n tó kù díẹ̀ káàtó
Nítorí túmọ̀ sí pé wọ́n sún mọ́ àwọn àṣẹkùkù, grassroots.
Grassroots. So pé báwo la ṣe lè ràn wọ́n lọ́wọ́, ìyẹn náà ṣe wá yan àwa pé káwa jẹ́ olùdarí. So tá a bá ti ní pé ó kù díẹ̀ káàtó, tá a ní ìdí nǹkan, àwa lọ bá pa ẹjọ́ eléyìí ló kù o, ok, ẹ bá sọ fún àwọn èèyàn pé kán ràn án lọ́wọ́, because ẹni lágbájá pé nǹkan báyìí ló ní ìdí lásìkò yìí o, eléyìí náà nǹkan báyìí ló yẹ ká ṣe fún ká lè fi ràn lọ́wọ́ kó náà lè jọ̀yàn láwùjọ.
Ẹ fẹ́ kí ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ wọn tó di ilẹ̀ lèṣù ń yá lò.
Èṣù ń yá lò, ẹ ṣé.
Ẹ jẹ́ ká wá wò báyìí, ṣé ọgbà, bí mo ṣe ń wo ọgbà, àwọn tó ẹ̀yin tẹ́ mọ ọgbà dáadáa, àṣọ tẹ̀yin tí ó yẹ pé Lagos Extension lẹ́ ń gbé, ẹ̀yin tẹ́ mọ ọgbà dáadáa, ọgbà jẹ́ àgbègbè kan nípínlẹ̀ Èkó tó jẹ́ gbajúgbajà, tí ó dàbí pé kò sí àwọn tí wọn ò rí jájẹ. Ó dàbí alákọ̀wé, well planned, wọ́n pè ní well planned area, estate oríṣiríṣi, tìjọba wà ń bẹ̀, táládàáni wà ń bẹ̀. Ó ṣe wá jẹ́ bí nìkan lẹ wá mú ẹ ṣe súnmọ́ Agége kẹ́ lọ àwọn tó wọnú wọnú dáadáa?
Ẹ ṣe. Ìyẹn náà wà nínú ètò wa.
Ẹ sì máa tẹ̀síwájú.
Bẹ́ẹ̀, a tẹ̀ máa tẹ̀síwájú fún wọn, but torí pé àwọn tí wọ́n ń gbé ní ọgbà lọ́wọ́lọ́wọ́ ń sìn tó jọ wà pẹ̀lú àtọ́ wà lágbègbè wa, tá a dẹ̀ rí pé wọ́n ní ìdìrànlọ́wọ́, so àwọn yẹn la ṣe ń ṣèrànlọ́wọ́ fún sìn.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, tó wà lágbègbè yín. Irú ìrànlọ́wọ́ tẹ̀ wá ń ṣe yẹ kí n wá yàbàrà díẹ̀ ká tó tẹ̀síwájú nípa tọ̀dọ̀. Ṣé ẹ̀yàmẹ̀yà wà ń bẹ̀ àbẹ́lẹ́sìn wà ń bẹ̀?
Ẹ ṣe. Àwọn ò fi ṣe ẹlẹ́yàmẹ̀yà, a dẹ̀ fi ṣe ẹlẹ́sìnmẹ̀sìn. Tá a bá ti rí pé ó ní ìdìrànlọ́wọ́ wa, but àkọ́kọ́ ń bẹ̀, àwọn tí wọ́n jẹ́ ìjọ wa, tó wà nínú ìjọ wa, àwọn àkọ́kọ́ máa dá owó náà lákọ̀ọ́kọ́.
dá ẹ ti fẹ̀yàmẹ̀yà, ẹ ti fẹ̀yẹ
No, àwọn tí jẹ́ rí nǹkan tó ṣe fa ni pé the resources ta ní lọ́wọ́ ń sìn tá à ń lò kò tí ì tó, a ní ìdí sí.
Ẹ̀kọ́ fẹ́ fi ṣe ọmọ ẹni lè ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ní ká ẹ but síbẹ̀ sí Because nígbà tí ilé ìtúnu àwẹ̀ tó lọ, because a ṣe wọ́n pè nǹkan kan ní jákà.
kẹ́lẹ̀kẹ̀ ẹlòmíràn.
Àwọn jákà táwọn èèyàn wá fún wa, àfi ṣe ẹlẹ́yàmẹ̀yà. Àwọn tó wá láti ìta gan, gbogbo wọn tá a rí pé wọ́n ní ìdí lásìkò yẹn kan náà fẹ́ ṣe ọdún, ó jẹ́ mùsùlùmí ní fún àwọn kan wà tó jẹ́ pé wọ́n jẹ́ ti Bẹ́ẹ̀, lásìkò àwẹ̀ yẹn a ṣe, àwa committee náà la ṣe ní ìrànlọ́wọ́ gbogbo àwọn èèyàn, gbogbo nǹkan tó ń fún wa ń gbà yẹn a fún wọn.
Kó tó ṣe ní àkókò àwẹ̀.
So ìlú yẹn àfi ṣe ẹlẹ́yàmẹ̀yà wọn tá a bá ti pé níjọ́, because Ànábì fi kọ́ wa pé tó bá di ìgbà yẹn kí gbogbo wa ká jọ dunnú. So wọn tá a rí pé wọ́n nẹ̀tọ́ sí láti fún níjọ́ yẹn, gbogbo wọn la fún. So àfi ṣe community wa nìkan.
Àtẹni tí ó gbàwẹ̀.
Ṣe rí because bẹ́ẹ̀ ni, gbogbo wa, gbogbo náà la tọ́jú.
Irú àmẹ́ni tó gbàwẹ̀ àwọn ẹni tó gbà.
Gbogbo wọn la tọ́jú, bẹ́ẹ̀ àmẹ́ ẹ̀
Ẹ mo lọ́rẹ̀ẹ́ kan tí ìyàwó ẹ̀ fẹjọ́ ẹ̀sùn mi, ó ní ó máa jẹ sàárì ńlé ẹ̀gbọ́n ìgbà tó bá di alẹ́, ẹ̀rí ọkùnrin jẹ́ kó bá wọn ṣínu, ẹ̀rí ọkàn jẹ́ kọ́lọ́kùnrin bá wọn ṣínu. Mo wá béèrè lọ́wọ́ pé, bàbá, kí ló dé jẹ́ pé ìyàwó ìfẹjọ́ sùn ní báyìí báyìí jọ máa jẹ sàárì ni? Ó wá ní pé ìyá jẹ́ ń sọ tọrọ fún ẹ, nígbà mo jáde agbára ò gbé, òun ti já sí i, ẹ̀rí ọkùn ò jẹ́ kí ó lè bá wọn ṣínu. Ní méjì rẹ̀ pé àtẹni tó gbàwẹ̀, àtẹni tó gbàwẹ̀, ṣé ó lọ lẹ́tọ̀ọ́ sí i? Ẹ má bínú, yẹ ká tẹ̀síwájú nípa ti ọ̀dọ́, àwọn ọ̀dọ́, torí mo nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ ọ̀dọ́ púpọ̀, torí ọ̀dọ́ lèmi náà. Ẹ̀yàn dẹ̀ sọ kinní kan yìí pé gbogbo làásìgbò tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ò rí nǹkan ṣe ni. Ẹni yàtọ̀ sí graphics tí ẹ ṣe tí àwọn ọmọ yìí ń kọ́, ṣé àwọn ètò míì wà tó tún ń kọ́ nípa ẹ̀? Tẹ́ bá lè dárúkọ ẹ̀ fún wa.
Ẹ ṣe. Ètò pọ̀ ta ní fún àwọn ọ̀dọ́ apart from the graphic tó ń kọ́ lọ́wọ́ ń sìn. Even ní ọ̀dọ̀ wa, a ti ní ibì kan tí à ń yà á lẹ̀ tá à ń ṣe lọ́wọ́ ń sìn, tá a máa ní àwọn kọ̀ǹpútà sí ń bẹ̀. Àwọn kọ̀ǹpútà àwọn ọ̀dọ́ yìí, a máa máa kọ́ wọn bí wọ́n ṣe ń lò, wọ́n ṣe mọ̀ irú bó ṣe máa ń PowerPoint, Corel Draw, àwọn Word, bó ṣe lè fi ṣiṣẹ́ ṣe, gbogbo ẹ̀ náà là ń kọ́ wọn. So lẹ́yìn yẹn, a dẹ̀ tún ní irú àwọn tó tún fẹ́ lọ kọ́ bead, àwọn cake making, so orúkọ bẹ́ẹ̀ náà. So a máa lọ síbi tí wọ́n ti ń ṣe, àwọn la máa sanwó ẹ̀. Iye ọjọ́ tó máa fẹ́ lọ, àwọn ọ̀dọ́ yẹn náà, àwọn náà la máa kọ́ wọn. Lẹ́yìn a dẹ̀ tuntun nínú agbègbè wa náà, a ti rí àwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe JAMB, àwa la sanwó. Àwọn òbí wọn wá bá pé a ní ìdìrànlọ́wọ́ yín, ẹ jọ̀ọ́ o, ọmọ òun òrówó san, àwa la sanwó JAMB yẹn fún wọn.
Ẹ̀yin aráyé, agbègbè àgbà nìkan náà ń sọ o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní Sango, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní Kebbi, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní Niger State, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní Jos, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lógùn, tó bá ti kúrò ní ọgbà ṣá lọ́rọ̀ kan, ẹ̀ tí wà lára àwọn tọ́nà bá wọn sanwó JAMB. Ẹ bá tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni, so àwọn asanwó ìjà gbogbo yẹn náà là ń ṣe fún adẹ tí èèyàn tó ní "À, ẹ ràn mí lọ́wọ́ o, ọmọ òun wọn ti fẹ́ lé léèwé o, kò rówó léèwé san." Àwọn òpé òkè èló ló nídìí, àwa wo nǹkan táwa ní lọ́wọ́.
Irú ilé ìwé wo?
Bẹ́ẹ̀ lára ọmọ tó wà ní Aládàáni, yes.
Aládàáni? Ní secondary school, primary
No, ní second, ní university.
Ti
Bẹ́ẹ̀ ni, ti university. Àti ní ti university tó wọ́n á bá wa tẹ́ pé wọ́n ti fẹ́ lé ọ náà, kò rówó san. Àtẹ̀tí nǹkan tó sọ pé acceptance fees lásán ló fẹ́ san tí ò rí 10,000.
Fee?
Bẹ́ẹ̀ ni, ó ti rí admission wá kàfẹ́ acceptance fees bó ṣe wá bá wa nìyẹn.
Ẹni tó rówó acceptance fee san, báwo ni ẹ fẹ́ rówó ilé ìwé gan san?
Ó wò pé Ọlọ́run náà ló máa ṣe.
Kó ṣá bẹ̀rẹ̀ láti
Kó sá bẹ̀rẹ̀, kó bá tẹ̀ tí kọ́kọ́ bẹ̀rẹ̀, ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀. So ìyẹn àwọn pé ó kì í ṣá, ó yá, ẹ gbà, ẹ lọ fi san. Àti ṣe bẹ́ẹ̀ náà rí fáwọn èèyàn wa.
Fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wọ́n ti yànnà náà pé graphics, wọ́n tún bá wọn sanwó iléèwé, wọ́n bá wọn sanwó acceptance fee, wọ́n tún ní pé àwọn rán àwọn obìnrin ní agbára. Ẹ jẹ́ kí n tó tẹ̀síwájú lọ nípa tó obìnrin, ó túmọ̀ sí pé ọmọ tí àwọn tẹ́ bá fẹ́ ṣèrànlọ́wọ́ fún tàn bá ti kàwé, wọn ò láǹfààní fún ìrànlọ́wọ́ kankan.
Rí bẹ́ẹ̀ máa ń gbogbo rí bẹ́ẹ̀ máa ń.
Gbogbo ẹ̀tẹ̀ kálẹ̀ ó ní ṣe pẹ̀lú ìwé.
Ìyẹn náà ẹ ó ní ṣe pẹ̀lú ìwé. Ìfẹ́ ẹni tí ò kàwé náà kò rí bẹ́ẹ̀, because a rí àwọn èèyàn tó yẹ kí wọ́n fẹ́ ta ọjà náà, wọ́n ń tà, so a ràn wọ́n lọ́wọ́.
Ìyẹn lọ́mọkùnrin.
Bẹ́ẹ̀ ní tọmọkùnrin, ẹ tọmọkùnrin ẹ no arọ́mọkùnrin.
Lọ́pọ̀lọpọ̀ ọmọkùnrin lè sọ pé òun fẹ́ tajà.
Yóò fẹ́ tajà, bẹ́ẹ̀ ni.
Ni. Kí làwọn ìgbésẹ̀ tẹ́ tún lè ṣe fún yàtọ̀ sí ọ̀rọ̀ pé ẹ fún wọn ló kàn fi tajà, Ẹni tí ó dẹ̀ kàwé, tí ó kàwé, tó náà fẹ́ ìrólágbára tó dẹ̀ máa jẹ́ nǹkan àjẹmọ́nú títí láéláé fún un.
A ti ṣe ní, because a bẹ̀rẹ̀ ètò yìí ní 2015, a ṣe ní 2015.
Ilẹ̀ ti ta Sí.
Bẹ́ẹ̀ ni, a ṣe ní 2016. Ní ti 2015, a ti rí iná àwọn ọkùnrin tó jẹ́ pé òun iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ rug báyìí ló ń ṣe.
Ó ń tẹ́ rug Ó máa ń fọ rug.
Ó máa fọ̀, ó máa fọ̀. Ó wá nídìí machine tó fẹ́ fi fọ rug yẹn, kò ní, kò wá rówó àti rà. Àwa la fún lówó, àwa committee wa yìí ló fún lówó, ló fi lọ ra machine.
Ló fún lówó
Machine yẹn dẹ̀ ló sì fi lẹ́yìn mímọ́ kó tí máa gbèrò ń sìn, because àwa monitor ẹ̀.
A ti gbèrò.
Bẹ́ẹ̀ ni, ó ti gbèrò ń sìn, ayé ẹni táwọn rí nígbà.
Ẹ tó ti bọ́ síwájú ṣáájú mi, ẹ monitor ẹ̀. Ẹ̀yà ara iléeṣẹ́ ń dé Aláàjì wa ṣe wà ní agodo pẹ̀lú mi. Mo ní kí asáré rírà agbára náà ká lọ́wọ́ nǹkan tó ní fún wa. Ẹ̀yin náà gbìyànjú ẹsẹ̀ mi sọ fún ẹ̀ sì mú mi ní ẹ̀jẹ̀ àgbẹ̀ nǹkan sọ fún ẹ, mọ̀ jẹ́ nǹkan aláta o, torí ọ̀rọ̀ tá a fẹ́ tẹ̀lé, tá a fẹ́ tẹ̀síwájú. Nígbà tá a bá padà dé, ó lè pa yín lẹ́rìn díẹ̀. Èmi ti tọ́jú ìbéèrè mi. Ìbéèrè tẹ́yìn náà bá ní, ẹ fi ṣọwọ́ ẹ̀ àtúnkàn sí wọn tó ra ìṣẹ́ mẹ́yẹ bọ̀ lápò ni. Èmi mo mọ bẹ́ẹ̀ tó wà lọ́wọ́ mi. Bóyá tẹ bá béèrè lọ́mọ pé òkú ni àbá láàyè ni, èmi mo mọ nǹkan tí máa ṣe fún yín. Bó bá wù mo lè fún pa. Tẹ bá sọ ni, tẹ bá sọ ló máa sọ bí mo ṣe fẹ́ ṣe. Ẹ kẹ́lẹ́ ilé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sílé agbára bíbá. Àlejò mi ṣèwọ̀n ìlàgòdò pẹ̀lú mi. À ń sọ̀rọ̀ nípa sustainable empowerment program. Sustainable ni empowerment, ìrónilágbára èyí tí kò ní gbèdéke, nítorí túmọ̀ sí pé kí ṣe pé akàn fún yàn lákan, akàn fún yàn ní nǹkan ṣá mọ bá tiẹ̀ lọ, àbí akàn wá nǹkan kan gbé fún yàn pé kó máa ṣe ẹ pé kinní kan àwọn tó máa ń ṣe irú ẹ̀ mọ̀ ìmọ̀ asọ́ka tó parí ètò. Ṣùgbọ́n wọ́n ti yàn ṣàlàyé àwọn nǹkan kan. Wọ́n náà rọ àwọn obìnrin lágbára, ń ró ọ̀dọ́ lágbára, kò wá ní ṣe pẹ̀lú ọkùnrin àbí obìnrin. Wọ́n ti sọ pé kò ní ṣe pẹ̀lú ẹ̀yà, kò ní ṣe pẹ̀lú ẹ̀sìn, ṣùgbọ́n ìtàn tó mú lọ́kùnkúndùn gangan tó jẹ wọ́n lógún, tó mú wọn lómi, òní ní agbègbè ọgbà. Wọ́n náà máa tẹ̀síwájú nípa ètò àwọn, ṣùgbọ́n níbi tí ọwọ́ kún àwọn dé lọ́wọ́lọ́wọ́ báyìí, ọgbà làwọn sì dúró sí. Tó ẹ ti ń dé bàbá, ẹ jẹ́ ká wá wò báyìí. Ẹ jẹ́ kọ́kọ́ béèrè báyìí pé ìtẹ̀ ń ṣe yìí, ṣé kìí ṣe pé ẹni 2015 lẹ ti bẹ̀rẹ̀, a sì ti wà níjọba sáà tá a wà yìí, ìnáwó láti ta sí àti fẹsẹ̀ lẹ́ẹ̀keje báyìí.
Ẹlẹ́kẹta.
Ẹ afẹsẹ̀ lẹ́ẹ̀keje, ìdìbò ẹlẹ́ẹ̀keje, ọdún mẹ́rin mẹ́rin wa àbí ní ìta wá wà yìí, ṣé kìí ṣe pé àwọn ẹgbẹ́ òṣèlú lẹ fi ń tẹ lẹ́sẹ̀, lẹ fi ń gbàǹdì, ẹ fi ń ṣe rúmọjẹ fún wọn pé ẹ bá ṣàlàyé fara
Ẹ ṣé, ẹ ṣé mà. Àwọn ò kì í ṣe olóṣèlú. A ní ọgbà Phase 2 Muslim Community, ìjọ mùsùlùmí ni àwa. So àwọn ò kì í ṣe olóṣèlú. Gbogbo tá à ń ṣe yìí, that is why àlọ́ àbè lọ́wọ́ olóṣèlú kankan kókó fún wa ló láti fi ṣe. Àwọn ò fi ṣe olóṣèlú, àwa fi ń ṣe ti ẹ̀sìn ni, bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bó ṣe fi kọ́ wa pé kí a ràn ọmọ ìyá wa lọ́wọ́, àti tó wà pẹ̀lú lágbègbè wa àti tó tún jìnnà sí wa, ká ràn wọ́n lọ́wọ́. Òun ní táwa ń ṣe. So àfi ṣọ̀rọ̀ olóṣèlú.
Ọmọ ìyá wọn nìkan kọ́ náà sọ, àtọmọ bàbá wọn láwọn fi ṣe lẹ́sìn mẹ̀sìn. Ọmọ bàbá lèmi jẹ́ sí wọn, àbí ọmọ Abrahamu gbogbo wa lẹ́yà ọ̀tọ̀. Ó lè ká tẹ̀síwájú báyìí. Ẹni pé àwọn tẹ́ ẹ ràn lọ́wọ́ yìí, àwọn èèyàn wọ́n máa ń hùwà kan tó dàbí ó panilẹ́rìn. Gẹ́gẹ́ bí èní tí mo ṣẹ̀délé ayé, mo ti rí ilé ìfowópamọ́ kan tó jẹ́ pé ó yá wọn lówó, wọ́n pè wọ́n ní gbọ́múlé láǹtà. Àwọn anáṣà kò wọ́n pọ̀ bíi 10, ìkan bíi méjì náà wọ́n ṣáà kò sanwó. Ńgbà táwọn afa lọ fà bọ̀, ńgbà tó máa sọ olówó tó ń gbà, òun kàn darapọ̀ mọ́ wọn nítorí òun nílò owó láti fi rẹ̀rù ọmọ. Àwọn tẹ́ ẹ ràn lọ́wọ́ yìí, ó lóun nílò ìrànlọ́wọ́ tòótọ́, àbí owó tẹ̀ ń kó fún wọn, àbí pé kinní kan, ṣé wọ́n fi ra àǹkárá ọlọ́pàá mẹ́fà mẹ́fà ₦2,000 tán ní òde?
Ẹ ṣe. Ní committee wa ní ètò ara ètò ta ní ni pé kí á tó lè yan àwọn èèyàn tá fẹ́ fún, because a máa ń jẹ́ kí àwọn olórí mosque ibẹ̀ yẹn kí wọ́n mú yàn wá lágbègbè wọn, because a mọ̀ pé wọ́n máa mọ̀ wọ́n ju àwa lọ. So tán bá ti wá nominate èèyàn yẹn fún wa, àwa fúnra wa béèrè lọ́wọ́ tó ń gbé mi pé, because àní tí ìbò ní kọ́kọ́, àní tí ìkọ́kọ́ bá sọ̀rọ̀, àwọn ìlànà máa béèrè lọ́yẹ̀ pé láńgbájá, iṣẹ́ kí ló ń ṣe? Òkè ọjà ló ń tà, níbo ló ti ń tajà, báwo lẹ ṣe gbọ́jà ṣe rí? A máa kọ́kọ́ ṣe gbogbo ìwádìí yẹn. So táwa ti wá get yẹn, tó bá ti wá dìgbà tá a fẹ́ ṣe ètò yẹn, a máa wá lọ sí ọjà pẹ̀lú ẹ̀, A máa ra gbogbo kí ni a máa kó lọ́wọ́ sáwọ́ kí n fún yàn lówó, à ń kówó fún wọn.
Ẹ ń kówó fún wọn.
Àwọn items tí wọ́n nídìí yẹn la máa rà fún wọn.
lẹ́ máa rà Ó dẹ́rọ ẹni tẹ́ sí ṣọ́ọ̀bù aṣọ fún tàbí tẹ́ ra kíní freezer kó máa fi tẹlẹ́rìn dòdò oríṣiríṣi ń bẹ, bó ṣe ń pawó tí ò ọ̀nà wo lẹ fi ń mọ́nítò owó tó ń gbà? Nítorí ẹ kówó fún tòótọ́, ṣùgbọ́n bóyá ń gbowó ìyá kíní, ìyá Kàrímọ̀, bàbá ẹ̀ kú o, wọ́n lọ bá a máṣọ, wọ́n ń tẹ̀lé wọn lọ gbowó, wọ́n ń tẹ̀lé wọn lọ agélété, wọ́n ṣe báwo lẹ́yìn fẹ́ ṣe?
Ẹ ṣe mà. Nínú committee wa, a tún ní àwọn sub committee under tó jẹ́ pé monitoring àwọn wà, àkànyàn wọn. So àwọn ẹ̀ máa lọ bá wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ah, báwo lọjà yín o? Ṣé ó ń lọ déédéé o? Ṣé gbogbo ẹ̀ ṣé kò sí ìyọnu? Ṣé gbogbo ẹ̀ ṣe o? Àwọn àdẹ̀ wọ̀ wọn kan tó ní pé ok, eléyìí bóyá iye báyìí nìkan lára ó ti tún rà míì kún, àrípò ń lékún sí i. Bó ṣe ń ta ọjà yẹn, ó ń fi owó yẹn, ó tún fi ń rà míì kún. Kò ṣe pé owó yẹn ó ń lọ fi. So ara wọn la ní kán máa ṣèwádìí ẹ̀. So tí wọ́n ti wá gẹ̀ bàṣágbà ẹni tí a ràn lọ́wọ́, tá a rí pé kò ṣe pé kí ni àwa fún àwa pè á bá sọ̀rọ̀ pé kí ló dé ìyá, nǹkan báyìí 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 bẹ́ẹ̀ ni kò tóbi sí o.
Ọjà yóò tóbi sí o, ṣe ló yọrọ o.
Kò táwa dẹ̀ retí látọ̀dọ̀ yín ni pé kó tóbi sí.
máa sanra.
So á ṣàlàyé fún wa. So tá a bá tún jẹ́ pé tó yẹ kó tún ní ìdìrán, tá a rí pé ó nẹ́tọ̀ọ́ pé ká tún ràn lọ́wọ́ sí ni, àtún wá ọ̀nà láti tún fi ràn lọ́wọ́.
Ẹ̀yin ará ilé, nígbà tá a bẹ̀rẹ̀ ọdún yìí, mo sọ kinní kan lórí ètò pé àwọn tí ó kù díẹ̀ káàtó fún, tí wọ́n mọ̀ bọ́n ṣe fẹ́ ṣe ìdókòwò àbọ́n ṣe fẹ́ tajà, wípé a máa máa gbé àwọn èèyàn wá láti wá bá wọn sọ̀rọ̀ ìgbésẹ̀ tí wọ́n lè gbé. Ìkan lára ẹ̀ òun là ń sọ̀rọ̀ lé lórí lónìí. Èyí tí mo fẹ́ béèrè, nǹkan tó bá fẹ́ dá lè iṣẹ́ lẹ̀, ẹlòmíín sìn ó kọ́ bọ́n ṣe ń ṣe àwọn fúrúùtì sìn, bọ́n ṣe ń ṣe, ṣùgbọ́n kò ní agbára. Ó ní kinní kan tí nǹkan fi hàn mí, èmi gan mo ṣe wà, mo ti di distributor ọjà tí mò ń sọ yìí. Gàrí ló ń tà àti kúlíkúlí. Ó wá fẹ́ kí ó fẹ̀ sí inú ilé ló ti ń dì, kì í ṣe pé òǹdí sí náà, ó pákéjì ẹ̀ gan ni o. Ǹjẹ́ ẹni tó bá fẹ́ dá lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn náà wà lára àwọn tó kù díẹ̀ káàtó fún tẹ fẹ́ràn lọ́wọ́, torí ìpele tẹ́ gbé yẹn ó dàbí ìpele oní alábọ́dé ni. Ṣùgbọ́n irú ẹni tó fẹ́ dá lè ṣẹlẹ̀ tó ti ń ṣe é, ṣùgbọ́n ó fẹ́ kó fẹ̀ sí, ǹjẹ́ ìrànlọ́wọ́ wà tẹ́ lè ṣe fún un?
Ní agbára Ọlọ́run, àwa náà ní lọ́kàn pé association wa yìí, ó máa tó gbòòrò jù bẹ́ẹ̀ yẹn lọ, dípò àwa náà máa ní agbára láti ṣe, because gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀ owó ni, àwọn owó yìí kẹ̀dẹ̀ rí. So kò ṣe pé bóyá a ní owó yẹn níbì kan tá a ti mú, so àwọn èèyàn wa náà ló ràn wá lọ́wọ́. So owó yẹn, because trust tán ní nínú wa lọ́n ṣe lè máa fún wa lóko kí o ẹ̀yẹn máa ṣolùdarí kínní. So àwọn owó tó ń fún wa yẹn, àwọn owó yẹn là ń ná. So with the limit of owó tá a ní lọ́wọ́ ń sìn, òun la ṣì ń lò, but ní agbára Ọlọ́run, àwa náà máa ní àǹfààní láti ràn wọ́n níbẹ̀ náà lọ́wọ́.
Ǹjẹ́ owó èlé wá wà lórí ẹ̀ ẹ̀ tẹ́ bá yá lówó?
Irọ́ o, àwọn ògbówó èlé o, irọ́ o. Ah, ah, ṣe mọ̀ ká kọ́kọ́ sọ pé àfọ́n.
Ẹ ní sùúrù, ẹni tẹ́ bá fún lóko fi tajà sí, bóyá ẹ rajà sí ṣọ́ọ̀bù ẹ̀, bóyá ẹ̀ ń wò pé kó dá owó yẹn padà, fún ìgbà mélòó ẹ fẹ́ kó fi dá owó yẹn padà bẹ́ẹ̀ nígbà pọ̀ mọ́?
Ẹ ṣe máa mi, àwọn gbà padà o, àgbà padà o. Tá a bá ti dẹ́ ẹ lókòwò, even ní ara àwọn tá a dá lókòwò ní 2016 yẹn, gbà tá a fẹ́ ṣe lè ta lọ́ba, ó ti níye tó fún wa pé à òun dúpẹ́ o, òun náà wá dá sí i.
Òun náà tún
So bá a ṣe ń yẹ ló fi yẹ kó máa gbòòrò sí
Ìyẹn ló mú mi rántí ọ̀rọ̀ kan ní pé dá sí, dá sí tolúwa, dá sí, àbí?
Bẹ́ẹ̀ ni, dá sí tolúwa ni.
Dá sí
Òun náà dá sí ni.
Àwòrán Ọlọ́run ni wà, tó bá ti ràn yín lọ́wọ́ sí ẹ ó tún máa tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, máa tẹ̀síwájú sí i.
Ah, ọ̀rọ̀ lẹ́gbọ́ èèyàn ara lé wọn láwọn ń gbà padà. Ó dàbí ibì kan wà nù ìwé mímọ́ gan tán ní kéèyàn má gba owó èlé.
Irọ́ o, àwọn ògbé
Téèyàn bá ti fúnyàn lówó, kó má gba èlé lórí ẹ̀.
Má gba èlé lórí ẹ̀, irọ́ o, àwọn ò gbà.
Ó wà nù ìwé mímọ́. Ó dà pé tá à ń ṣe ń sìn kì í ṣe tinú ìwé mímọ́ là ń lò 5% àbí 25%.
Irọ́ o, àwọn ò ní ọ̀dọ̀ tiwa.
Wọ́n ní kò sí yẹn lọ́dọ̀ tiwọn.
kò sí yẹn lọ́dọ̀ tiwa o.
Tó ẹ̀yin ará ilé, bàbá wa àti bèrè ọ̀rọ̀ lẹ́nu wọn. Ǹjẹ́ iná wa ní béèrè tẹ́ fẹ́ béèrè tó jẹ́ pé ẹ fẹ́ kí wọ́n bá yín dá sí? Ẹ mọ̀ yọ̀ra yín lẹ́nu, mo wà nílé fún yín, mo yìí tó máa gbé wọn wá. Ẹ má wọrí o, wọ́n yìí máa padà wá sórí ètò. Wọ́n fẹ́ ọkọ̀ bóyá lákòókò àwẹ̀, wọ́n wá ṣàlàyé ibi tán bá dé. Ká Ṣàlàyé la pè é lórí ètò Ká Ṣàlàyé. Ẹ tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ fi ṣọwọ́ sí wọn, tẹ́ fẹ́ kí wọ́n gbọ́, máa fi ṣọwọ́ sí wọn. Ẹ rán mi sí wọn, ẹ máa béèrè owó lọ́wọ́ mi o. Wọ́n láwọn rán yín lọ, wọ́n ró yín lágbára ni, wọ́n ró wa lágbára, wọ́n ró wa lágbára. Àpèmọ́ra báyìí là ń pè tèmi dire. Wọ́n ró wa lágbára. Wọn tó bá sì fi ràn wá lọ́wọ́, wọn à ní gbowó ẹ̀ padà lọ́wọ́ wa, bẹ́ẹ̀ sì ni wọ́n ní gba owó èlé lórí ẹ̀. Ẹ gbọ́ ojú òpó ìdọ́dọ̀ mi, 09057012081, Ẹ gbójú òpó yẹn dé ọ̀dọ̀ mi. Ẹ tẹ́ bá ti fi ìbéèrè yín, ẹ mọ́ pè mí, torí tẹ́ bá pè mí, mi lè bá yín sọ fún wọn pé ẹ bá sọ fún Aláàjì àbí Jamiu pé ẹ mọ́ ṣe bẹ́ẹ̀. Ẹ dárú, ẹ tẹ̀ látẹ̀jíṣẹ́. Bẹ́ẹ̀ ṣe tẹ̀ ní ṣe máa fi ṣọwọ́ sí wọn. Ẹ mọ́ yọra yín lẹ́nu, ẹ mọ́ tẹ̀lédè Yorùbá, ẹ tẹ̀lédè èbó. Wọ́n gbé èbó, wọ́n á kà, ó máa yé wọn. Ẹ bọ́n ṣe sọ pé agbègbè ọgbà nìkan làwọn yìí ṣe fún, ẹ lè sọ wọ́n lè léèyàn tó lè ṣe fún yín ní ibikíbi tẹ́ bá wà orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lè kàn sí láti ràn yín lọ́wọ́. Bàbá, a kí yín púpọ̀ tá a pè yín tẹ́ jẹ́ wa. Àjíǹde ara a máa jẹ́ yín. Ẹ máa jìnnà sọ lórí ètò Ká Sálàyé o. Ẹ ti rí wọn báyìí. Ẹ̀yà ara lé, ẹ fọkànbalẹ̀ náà máa fún wa ní ìbéèrè lára tá a máa béèrè nígbà àwẹ̀. Wọn ní mọ̀lóládé ní ọgbọ́n ògbé. Ẹ̀yin tẹ́ máa ń fa ìdí àṣẹ àlùmọ̀kọ́rọ́ yìí lọ́dún yẹn, àtẹ̀fẹ́ kó tún gbé pẹ́ẹ́lí ju ti iye nọ́mbà yẹn tá a máa fún àtúfẹ́ kó máa pọ̀ sí lọ́dọọdún ni. Ẹ máa retí wa, àwọn ìbéèrè wa, ẹ máa retí látọ̀dọ̀ wọn. Máa fún wa ní ìbéèrè méjì àbí mẹ́ta tá a máa fi ṣọwọ́ sí wọn ní sọ́nsìn. Ìfarabalẹ̀ kì í ṣe ìsìn títí ìgbà mìíràn tá a máa tún pè ní tẹ̀wọ̀n jẹ́ wa. Ní ṣókí, ìmọ̀ràn káfíkásẹ̀ abala ilẹ̀ ká tó máa lọ fáwọn aráalé.
Ìmọ̀ràn wa ni pé a fẹ́ rọ ẹ̀yin èèyàn wa ni, a fẹ́ kí ẹ bá wa dá sí ètò yìí, because tí ẹ bá ṣe bá wa dá sí i, làwa náà máa ṣe tún gbòòrò sí i, lè máa rí iṣẹ́ Ọlọ́run látara àwa náà dẹ̀ fi dá yín lójú pé a máa ṣe òtítọ́ pẹ̀lú yín, so àwa náà ní jàǹbá náà.
Ẹ àwọn tó wáyé pé wọ́n nílò òrò lágbára, àwọn tí wọ́n ń gbìyànjú láti wá àbọ̀n tán ti wá, ìmọ̀ràn wo lẹ ní fún wọn, fún aráàlú àti fúnjọba orílẹ̀-èdè Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n ń gbèrò láti wá, lẹ́yìn agbára Ọlọ́run, àyè sílẹ̀, because tá a bá ti rí ìrànlọ́wọ́ bá ti ń wá, ìta bá ní agbára láti ṣe fún wọn, à ṣe fún wọn. So a dẹ̀ fẹ́ràn ìjọba náà, ìjọba wa Nàìjíríà, Ọlọ́run á fún yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbìyànjú láti ṣe fún àwọn èèyàn wa púpọ̀, because àwọn èèyàn ń even ìgboro dáa, ká má sọ míì.
Ìgboro èèyàn Ọlọ́run ni wọ́n, lábíyamọ iṣẹ́ pé.
Ìgboro dáa, so ìgboro dáa.
Wọ́n ní ìgboro dùn.
So Ọlọ́run á dẹ̀ ràn gbogbo wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú tó bá yẹ ká ṣe gbogbo àwọn honourable, gbogbo àwọn tó jẹ́ ẹ̀tọ́ tó wà lọ́wọ́ wọn tó yẹ kó fún
ẹ̀tọ́ aráàlú tó wà lọ́wọ́ wọn, kán yọ̀ǹda ẹ̀.
Kán yọ̀ǹda ẹ̀ fún wọn.
Tó ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ yẹn gan ló dùn mímí lójú. Ẹ̀tọ́ tó wà lọ́wọ́ ẹ̀yin tẹ́ pera yín honourable, ẹni tó lọ sí local government council gan ti honourable kíákíá. Wọ́n ní pé ẹ̀tọ́ aráàlú tó wà lọ́wọ́ yín, ẹ yọ̀ǹda ẹ̀, ẹ pín síta, iná síta, ẹ mọ́ kó má bẹ́, ẹ jẹ́ káwọn aráàlú kan jàǹfààní ẹ̀. Wọ́n ní gbòòrò dáa, ẹ̀dà ọ̀rọ̀ náà pè abiyamọ ni wọ́n, àáfàá ni wọ́n, ẹni àmì òróró ni wọ́n, wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ lódì, ṣùgbọ́n gbọ́dọ̀ sọ pẹ̀lú ìgbàgbọ́. Tó ẹ̀yin ará ilé, ànílù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Èmi Adéjọkẹ́, mo fi àkókò ìdágbére lórí ètò pé pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, mi ní tẹnuwó gbó bí ọwọ́. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé ní tí yóò ní di ojú yóò sì ní fọ́. Eré àtayọ̀ látún máa fi pàdé ní ọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀, pẹ̀lú gbogbo àtàjọṣe papọ̀ nílé àgọ́dọ̀ níbí. Ṣẹ́rí Jamiu tí mo dárúkọ lẹ́ẹ̀kan, àwọn ni àfáà mi tán gbé kéwú lé mi lọ́wọ́, mo ti gba kéwú. Àwọn náà wà ní àgọ́dọ̀ pẹ̀lú wa, ń rẹ́rìn abẹ́rẹ́ báyìí. Ẹ wá pẹ̀lú àlejò pàtàkì kan náà pẹ̀lú àwọn náà wà lẹ́yìn kámẹ́rà, Ọlátọ̀míwá àti Ẹ̀mẹ́ka. Mi ò bóyá Rótìmí ti débẹ̀. Àwọn làjọ ṣètò lórí ètò lónìí títí ọjọ́ mìíràn mi pàdé. Adéjọkẹ́ lẹ́ẹ̀kan sọ pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.